Prospect Channel or TV. Tinubu is not dead. Tinubu is alive, well alive. Nobody can take Tinubu's space in this world. We will not, no Yoruba, no non-Yoruba will allow anybody to take Tinubu's space. We are Tinubu's daughter. I'm one of his daughters. And he's not dead, he's alive. I don't know where you got your information from. Prospect Channel TV, and you sent this over about 10 hours ago. Tinubu is alive. Nobody can take Tinubu's space. He is alive, well alive. We're not gonna allow you to just talk nonsense. I'm not gonna say nonsense. We're not gonna allow you to say anything about our father. Tinubu is well alive. It may not come to you to talk to you, but he's well alive. And nobody, no Shetima, no nobody, wọn bí wọn dá. Wọ́n take over bàbá tiwa, bàbá Tinubu wa, Olódòdẹ, ọkọ Rẹ̀mí Tinubu, wọn ẹ̀ lè gba àyè yẹn, kó wọn bí yín dà. He's alive, well alive. So maybe you guys just want him dead, but he's not dead. He's alive. Olódòdẹ is alive. And nobody can take his position among the Yoruba race. He's the commander-in-chief and he's the president of every one of you in Nigeria. I don't care what Fulani is doing. I don't care what anybody is doing on that land. Bàbá wa, Olódòdẹ Tinubu, ọmọ Olódòdẹ, ìmọ̀ oríkì bàbá mi, bàbá mi tí tó jẹ́ pé gbogbo àgọ́ ò mọ̀ pé ó máa débẹ̀, ó dẹ̀ débẹ̀. Wọn ò bí ìyá láyà ọmọ Fúlàní kankan kó wá gba àyè bàbá wa. Wọn ò ní gbà fún ọmọ Fúlàní kankan kó wá gba àyè Tinubu níwájú wa. Kò jọ́. Ọmọ Olódòdẹ, ìwọ ló láyè yìí, ìwọ ni kó lò kó rẹ̀ pín Nàìjíríà. Ìwọ nìkan ló lè pín Nàìjíríà. Kò sẹ́lòmíì tó máa pín àfi ìwọ. Ìwọ lọ́lọ́run yàn torí pé Ọlọ́run ti mọ̀ pé àsìkò ẹ̀ la máa pín. Àwọn ọmọ Yorùbá Nation là ń sọ yìí, Queen Bee ni mo sọ̀rọ̀ yìí. Mo dẹ̀ fẹ́ kó tẹ́ pín ilẹ̀ yìí kó dọ́gba, kí Ìgbò máa lọ, kí àwọn Yorùbá máa lọ. Àwọn tó kù kọ́ dẹ̀ máa lọ, mí àwọn tó kù mi tẹ̀ fẹ́ mọ̀ wọ́n. Ṣùgbọ́n ọmọ Olódòdẹ Tinubu, ọmọ Àbíbátù Mọ́gàjí, ọmọ ìyá ayé, ìyá tó le gan, ìyá tó dúró tọmọ. Wọn bí ìyá láyà ọmọ Fúlàní kankan wá gba àyè, ẹ́, gba àyè ta ni? Kò sọ̀rọ̀ ńbẹ. Ẹni tó bá náà fẹ́ gba àyè Tinubu ọmọ Olódòdẹ, wọ́n máa kú ni, wọ́n máa kú dànù ni o. Wọ́n máa ṣẹ̀, ẹ̀mí wọn máa ṣòfò dànù ni. Nítorí pé ọmọ Fúlàní kan lè máa gbọ́, kó máa gàba lórí wa, gàba lórí ọmọ Yorùbá. Àwa kan ò ní gbà. Ọmọ Olódòdẹ gan ò ní gbà. Wọn ò bí ọmọ Fúlàní ẹ̀ dá. Àwa ti dúró tán ni. A dúró fún ẹ tẹ́lẹ̀ o. A kàn wá wò ó sí pé ìgbà tó ti wọ́ bẹ̀, ẹ kí la máa ní pé ò ní ṣọmọ ọdún 8 fún. Olódòdẹ, ìwọ ló ní 4, tó ló ní 8 years of Nigerian Politician era. Àbí mi mọ̀ pé ṣe é pé. Bàbá mi Olódòdó, ẹ̀yin lè máa rule 8 years of APC. Tó bá wù wọ́n, tó bá ti kúrò ní APC 8 years yẹn o, wọ́n lè ṣe míì, wọ́n lè ṣe nǹkan tó wù wọ́n o. Ṣùgbọ́n ní eléyìí tẹ wà yìí, ẹ̀yin lè máa rule 8 years. Wọn bí ìyá láyà wọn dá. Kò sí Fúlàní náà, a ní gbà. Èmi tí mo support yín tẹ́lẹ̀, èmi Queen Bee, mi ò support yín o tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n nísìnyí, mo ti wá support yín pé tí Buhari fi bà gbogbo ilé ayé jẹ́, tí kò sẹ́ni tó dúró, kò sẹ́ni tó sọ̀rọ̀ lórí Buhari. Wọ́n á ní àwọn máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yín. Wọn ò lẹ́nu bẹ́ẹ̀. Wọn bí wọn dá. Gbogbo ẹni tó bá lóun fẹ́ sọ̀rọ̀ lórí Tinubu, èmi ti dúró tí mo ti ready láti jà. Wọn bí ìyá láyà wọn dá. Torí pé orí Buhari ni gbogbo ẹ ti bàjẹ́. Wọn ò dẹ̀ rẹ́ni sọ̀rọ̀ ní orí Buhari. Wọ́n á ní orí Tinubu náà tí fẹ́ sọ̀rọ̀, wọn bí wọn dá. Àti ìrẹni náà kò ní dà fún ìyá láyà wọn. Tinubu, ẹ̀yin lẹ́ni àsìkò yìí, ẹ̀yin lẹ́ni ìgbà yìí. Ọlọ́run á, báwo ni wọ́n ṣe ń kọrin yẹn? Olórí ìgbà yìí o. Ọlọ́run á dàgbà yìí fún gbogbo wa. Àmín o. Olúwa á dàgbà yìí fún yín o. Àmín o. Ọlọ́run ló lò ìgbà yìí. Ẹ̀yin lẹ máa lo ìgbà yìí pẹ́ o. Àmín o. Ọlọ́run á dàgbà yìí fún yín o. Tinubu, àmín o. Àti Rẹ̀mí Tinubu. Àmín o. Ọlọ́run á dàgbà yìí sí fún yín o. Àmín o. Wọn bí ìyá láyà Fúlàní kó sọ pé ẹ̀yin kọ́ lẹ máa lò ìgbà yìí pẹ́. Ẹ máa lò pẹ́. Mi ò pẹ̀lú Nàìjíríà o. Nàìjíríà ní, ṣùgbọ́n Yorùbá Nation la wà. Àwa kàn ń jà fún yín torí pé ẹ jẹ́ kó kóòtù ṣe, kó sì ṣe, kó dẹ̀ rí bó ṣe yẹ kó rí. Ẹ̀yin Fúlàní ti ṣe 8 years, ẹ pariwo. Ẹ wá ní kí Yorùbá ó máa pariwo nínú, kò ní dà fún ìyá láyà yín. Tinubu gbọ́dọ̀ jọ, ó gbọ́dọ̀ jẹ 8 years yẹn pé nínú Yorùbá, ó ti rí bẹ́ẹ̀ kò yí padà. Fuck all you Fulanis. We Yorubas, we don't, we want to be who we are. And Tinubu is our father, and we love him, and he's going to be our father, and he's going to rule until we are ready to leave the throne. But for you to now tell us Tinubu cannot rule us, yeah. Orí yín ò pé, ayé yín ò ní dà. Kò ní dà fún gbogbo ẹ̀yin Fúlàní. Tinubu ó ti dé tán. Ẹ ní wèrè. Tinubu ló jẹ ọba lórí yín. A dẹ̀ máa, a ti jọba lórí gbogbo ẹ̀yin ọmọ, ẹ̀yin ìka Yorùbá tí ẹ fẹ́ kí ọmọ Yorùbá kó lọ. Tinubu ò ní pé kí ẹ má ṣe tiyín. Ẹ ti ṣe tiyín. Òun ló tún gbé bàbá yín Buhari wá. Nísìnyí ẹ fẹ́ kí Tinubu ṣe titi ẹ̀. Ẹ ń parọ́ ni. Buhari ṣe 8 years. Ẹ wá fẹ́ kí Tinubu ṣe 8 years. Kò ní dà fún yín. Ayé yín ò ní dà. Torí Tinubu gbọ́dọ̀ must do 8 years. I don't care what you guys think. Tinubu must complete his 8 years in Nigeria. Really, I didn't vote for him, and I don't know, but what I've learned, Tinubu must hold that position for 8 years. Kò ní dáa fún gbogbo ẹ̀yin Fúlàní àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa counter bàbá wa Tinubu. I'm not part of Nigeria. I'm a Yoruba woman.
And I really fought for Yoruba, and I will always fight for Yoruba. In Jesus' name, and Yoruba will come to stand. Nobody will abort in Yoruba land. In Jesus' name, amen.